Ọlọ́run sọ pé ìlérí tóun ṣe fún kò yí padà rárá rárá. Òun ló sọ fún mi pé tó bá fi pé oṣù 6 tí ìjọba yìí bá yí padà, tí ò bá wọ́ọ̀sì ju ti Buhari lọ, kí n fi iṣẹ́ ẹ̀ sílẹ̀. Àjẹ́ pé èṣù ló bá mi sọ̀rọ̀ pé òun ń ṣe Ọlọ́run.
Oṣù 6.
Bẹ́ẹ̀ ni, a sọ ìdí ẹ̀ nítorí pé ẹ̀mí wọn lé ẹ̀mí ẹ̀ láti pa ni lọ́lọ́run fi ṣéǹjì ẹ̀ ní ọ̀pọ̀ ló fi ààyè sílẹ̀ kẹ́ ẹ dìbò ẹni tó bá wù yín kẹ́ ẹ gbé síbẹ̀.
Àwọn tí wọ́n ń darapọ̀ wọn ní lójú òpó lórí ìlà, wọ́n ní bàbá, nǹkan tẹ́ sọ fún wa tẹ́lẹ̀ ni pé báṣáájú bá wọlé, ẹ̀ di babaláwo. Nísìnyí ẹ tún ní ẹ̀ ṣe babaláwo mọ́.
A ti ẹ ní sọ̀rọ̀ eléyìí tá a sọ àti kíyàwó ẹ̀yẹn, a ti sọ̀rọ̀ fún wọn. A dẹ̀ ti sọ pé tó bá da July, ó ní májẹ̀mú pé kì í ṣe lórí aṣáájú nìkan. Ó ní májẹ̀mú tí mo bá Ọlọ́run dá tó kó mo sọ fún Ọlọ́run sọ pé 2035 ní Nàìjíríà máa fi jìyà. Ó dá 2035 ní Nàìjíríà tó settle. Èmi mo gbé àdúrà kalẹ̀ ńgbà yẹn, mo repeat ẹ̀ pé kí Ọlọ́run jẹ́ kó jẹ́ 2025, pé ìyà yìí máa pọ̀ jù. Mò ń repeat ẹ̀ ńgbà yẹn, tó bá lọ kán lọ wo YouTube mi. Ọlọ́run rẹ̀ lóun gbọ́. Èmi lẹ̀ tó wá sọ fún Ọlọ́run tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, mo ti mọ̀ pé anybody tó bá wọlé, mo lẹ̀ ti sọ lọ́dọ̀ yẹn náà pé inú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá ní kán máa wo ẹni tí ó qualified, pé Tinubu ni. Mo sọ ní interview mi.
Bọ́lá Tinubu ló qualify jù.
Èmi lẹ̀ ti mọ̀ pé tí ó bá ti yí padà, tí ó ti yé sìn, tọ́lọ́run bá ti ṣe, ìyá máa jẹ́ wá, kò sẹ́ni tó máa wà ń bẹ̀. Kì í ṣe Tinubu nìkan mo sọ ń pa ẹ̀, mo sọ Àtíkù náà. Ó dà pé àwọn pépà mi gbé. Mo sọ Tinubu àtàtìkù pé tí wọ́n bá wọlé, èmi lè mọ̀ pé tí wọ́n bá wọlé, ìyà máa jẹ orílẹ̀-èdè yìí. Kò sí changes, àtúbọ̀ máa nìnira, àtúbọ̀ máa ṣẹlẹ̀ ní ọmọdé àmọ́ àgbà àmọ́ tí ó ti ń sìn. Mo lè ti bá lọ́run dá májẹ̀mú pé tí ò bá ti ṣe pé èmi ò ní ṣiṣẹ́ ọlọ́wà. Ìyẹn Ọlọ́run reply mi ń sìn. Kì í àti sọ̀tọ̀rọ̀ ẹ̀rọ ta síwájú kọjá tiẹ̀ tí mo sọ pé kò gbọ́ àdúrà pé báyìí báyìí báyìí. Ọlọ́run dẹ̀ fi yé mi pé àwọn tí mò ń jà fún ọmọ wọn kí ìyà má jẹ wọn, tí wọ́n súnmọ́ Ọlọ́run, tí ọwọ́ wọn mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ wọn kún fún ẹ̀jẹ̀ àti ìpànìyàn, àṣòtítọ́, àṣòdodo tó ti ń sìn. So agbẹ́rọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wa, agbẹ́rọ̀ jìyà yìí, ká sì mọ̀ pé òun Ọlọ́run. So tẹ́ bá wá ronúpìwàdà, tẹ́ bá ronúpìwàdà, tẹ́yìn Ọlọ́run bá ń pọ́nìṣ èèyàn, tẹ́ bá ronúpìwàdà, Ọlọ́run á ṣe wá yí padà. Ẹ wo àwọn ọmọ Ísírẹ́lì, 400 years lọ́n fi jìyà. Ìgbà tí wọ́n ronúpìwàdà, Ọlọ́run ṣe kí ni? Ó fún wọn ní ìgbésí ayé rere. Israẹli náà ló dá ilẹ̀ mímọ́ lénìí tá à ń pariwo wọn kiri lénìí, tọ́lọ́run ṣe májẹ̀mú sí pé kò sí ohunkóhun kan tó lè ṣe kí tó lè borí wọn.
Bàbá, ṣáájú àsìkò yìí ni ẹ sọ fún wa lórí YouTube channel yìí pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, àwọn kan àti wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè yìí tó ṣeéṣe kí ìjì gbé kí wọ́n ṣíra nínú ọdún yìí. Nínú ẹ̀ lọ sọ pé ó ṣe kí àárẹ̀ mú ọ̀pọ̀ nínú wọn náà. Nínú ẹ̀ lọ ti dárúkọ gómìnà ìpínlẹ̀ Ondo, Rótìmí Akérédolú. Ní báyìí, orí akéte àìsàn ní ẹnìyẹn wà.
Before bẹ́ẹ̀ ni tí ọ̀rọ̀ Akérédolú àsọ ń pa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ti ń pè mí, wọ́n ti ń fóònù mi láti gbà àtìgbà. Àwọn kan ló kú kinní kankan tó ń pè mí, mo lè sọ pé wọ́n kò kú. Mo ti kọ́kọ́ sọ kí n tó wá sọ náà àwọn tí mo sọ pé ìjì máa gbénu wọn lọ́dún yìí, kákérédolú tó wà nú ẹ̀. Mo sọ, mo ní gbogbo àwọn àjẹ́ orílẹ̀-èdè yìí, mo náà máa ṣe meeting Akérédolú nìbàdàn láti ṣe ìdájọ́ fún un. Nǹkan tí mo kọ́kọ́ sọ nìyẹn, pé wọ́n máa ṣe meeting, wọ́n fẹ́ ṣe ìdájọ́ fún ni mo sọ. Nígbà tó yá, mo sọ pé kí wọ́n gbàdúrà fún ní ọdún yìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí Akérédolú, ẹ̀ṣẹ̀ méjìlá Akérédolú ṣẹ̀. Ó máa múra ni o, tó bá múra, ó máa kú. Deputy ẹ̀ máa support ẹ̀, ó máa Survive as a governor.
Ó máa survive ẹ̀.
Ẹ̀ṣẹ̀ méjì ni, ẹ̀ṣẹ̀ méjì. Gbogbo àwọn èèyàn tí ń bá wa kán gbàdúrà fún ọmọ wa ní ọmọ mi náà ni. I'm from Ọ̀wọ̀, so ọmọ mi ló jẹ́. Password wọn fún mi níta yẹn ń ṣe fún bẹ́ẹ̀ kí n tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run is my child. So bẹ́ẹ̀ ni hàn. So ọ̀rọ̀ tèmi fẹ́ sọ fún yín lórí Akérédolú, ẹ̀ṣẹ̀ méjì ló ṣẹ̀, mo fẹ́ kí gbogbo yín mọ̀ lénìí. Ìkíní, Àmọ̀tẹ́kùn tó dá sílẹ̀, àwọn àjẹ́, mo ti sọ fún yín lẹ́ẹ̀pá, àwọn àjẹ́ ló ń lo Àwọn bidrant, gbogbo àwọn tó ń darí orílẹ̀-èdè láàmú láti máa mẹ̀jẹ̀, wọ́n ní kò jẹ́ káwọn rẹ́jẹ̀ mú dáadáa l'Ondo State. Èkejì, ọ̀rọ̀ ọba Ọ̀wọ̀, wọ́n ló yan ọba fún wọn, ọba ẹ̀dẹ̀ ẹni wọn lára. Wọ́n dẹ̀ máa gbé ọba yẹn kúrò ńbẹ̀, but wọ́n á kọ́kọ́ mú Akérédolú kúrò torí fẹ́ sọ́ra ẹ̀dẹ̀ àfọbàjẹ́ sí ìlú Ọ̀wọ̀. Wọ́n gbọ́dọ̀ mú kúrò Akérédolú. Kí n wá sọ fún yín, mo sọ lọ́jọ́ yẹn, but àwọn ọmọ yẹn sọ pé ẹ̀ ta ló rán wa ń ṣẹ́, kò sájẹ kan dóde kíní kankan ṣe oríṣi ilẹ̀ comment. Akérédolú already wọ́n ti pín ẹran ẹ̀, wọ́n fi ń ra náà ni, wọ́n fi ẹran ẹ̀ ṣe kíni, wọ́n fi ń ra náà, wọn tí ì jẹ́. Tí wọ́n bá ti jẹ́ báyìí, ọjọ́ tí wọ́n bá jẹ́ báyìí, tí wọ́n bá jẹ́ ọjọ́ kẹta ló máa jáde láyé. Nǹkan tó lè ṣe fún Akérédolú, gbogbo àwọn èèyàn ló ń pè wá. Àwọn míì tẹ̀lé sọ pé àwọn máa fún wa lówó, àwa wọn ṣe wòlíì tó ń ṣe oníbàárà tá a yẹ lé lówó kiri, bóyá a fẹ́ fowó ṣe nǹkan. Mo sọ fún wọn níbi tá a gbàdúrà fún Akérédolú dé, nǹkan tó kù fún ni kó lọ bẹ ìlú Ọ̀wọ̀. Tó bá bẹ ìlú Ọ̀wọ̀, tí ìlú Ọ̀wọ̀ bá gbẹ́ ẹ̀bẹ̀, kò ní kú o. Wọ́n á jẹ́ kó parí sáà yẹn, bọ̀tún wọ́n kò máa pàpà pàjẹ́ gbẹ̀yìn ni.